Mo kí gbogbo ẹ̀yin ọmọ Yorùbá, pàápàá ẹ̀yin olólùfẹ́ wa lórí ìkànnì Yorùbá Space TV. A kí wa pé a kú bí ojú ọjọ́ ṣe rí lọ́dọ̀ wa lónìí. Ṣé òtútù ò pọ̀jù lọ́dọ̀ yín? Àbí òòrùn, ṣé òòrùn ò pọ̀jù lọ́dọ̀ tiyín? Mo gbà á ládùúrà pé èyíkéyìí tó bá wù kó máa jáde lọ́dọ̀ tiwa, á máa bá wa lára mu, kò ní ṣọwọ́ òdì sí wa lára láṣẹ Elédùmarè. Ohun kan ló gbé mi wá síta lónìí lórí ọ̀rọ̀ tó ń lọ lọ́wọ́lọ́wọ́ lórí ọ̀rọ̀ Yorùbá Nation wa yìí náà ni. Torí Yorùbá sọ̀rọ̀, wọ́n ní àìsí ńbẹ̀ láì bá wọn dá sí i. Ohun tí mo fẹ́ sọ lórí ọ̀rọ̀ tó ń ṣẹlẹ̀ lọ́wọ́lọ́wọ́ lórí ọ̀rọ̀ màmá wa Abíọ́lá Onítìrí àti ọ̀rọ̀ bàbá wa Professor Banji Akíntóyè àti Professor àbí Dr. Olóyè Sunday Ìgbòho, bẹ́ẹ̀ ni, Ìgbòho Òòṣà. Ọ̀rọ̀ tó ń ṣẹlẹ̀ lọ́wọ́lọ́wọ́, ọ̀rọ̀ náà gba ọgbọ́n lọ́pọ̀lọpọ̀, ọ̀rọ̀ náà gba ọgbọ́n lọ́pọ̀lọpọ̀. Ṣùgbọ́n kí n tó bẹ̀rẹ̀ sí ń sọ̀rọ̀ mi, ó jẹ́ ohun ìyàlẹ́nu àti ohun ìbànújẹ́ lọ́kàn lápá kan pé ọ̀pọ̀lọpọ̀ àwọn ọmọ Yorùbá, ohun tá a bá ń jẹ lọ́wọ́ báyìí òun la máa ń mọ̀. Ohun tá a bá ń jẹ lọ́wọ́ òun la máa ń mọ̀. A máa ń tètè gbàgbé àwọn olóore. Ẹ jẹ́ kí n sọ báyẹn, a máa ń tètè gbàgbé olóore. Ẹni tó bá wà lọ́wọ́lọ́wọ́, òun la máa ń gbóríyìn fún. Mi ò wá lónìí láti dá ẹnikẹ́ni lẹ́bi tàbí láti dá ẹnikẹ́ni láre lórí ọ̀rọ̀ tó lọ lọ́wọ́lọ́wọ́. Ṣùgbọ́n gbogbo ẹ̀yin tẹ́ bá máa gbọ́ fídíò yìí, tẹ́ bá máa gbọ́ ohùn mi, ẹ bá mi fi ọkàn bá ọkàn mi mọ́. Unbiased mind, mo fẹ́ kẹ́ ẹ fi bá mi gbọ́ ọ̀rọ̀ yìí. Unbiased mind, gospel mind yín. Mi ò mọ bí màá ṣe sọ lédè òyìnbó, lédè Yorùbá, ẹ foríjì mí. Ṣùgbọ́n mo fẹ́ kẹ́ ẹ fi ọkàn tí ò lábùlà nínú, mo fẹ́ kẹ́ ẹ fi gbọ́rọ̀ náà. Ẹ má gbọ́ kẹ́ ẹ wá dájọ́ torí pé ẹ nífẹ̀ẹ́ ẹni báyìí, ẹ ò nífẹ̀ẹ́ ẹni báyìí, àbẹ́ni báyìí ni ààyò yín, ẹni yìí ò kì í ṣe ààyò tiyín. Kí ni mo fẹ́ ká sọ? Mo á darí ọ̀rọ̀ mi àkọ́kọ́ lọ sí ọ̀dọ̀ màmá wa Onítìrí lórí ọ̀rọ̀ declaration tí wọ́n ṣe ní ọ̀sẹ̀ tó kọjá, ìyẹn ní ogúnjọ́ oṣù kọkànlá ọdún tí a wà yìí. Lábẹ́ ní èrò tọ̀dọ̀ mi o, ní èrò tọ̀dọ̀ mi, mi ò mọ èrò ẹlòmíì. Lábẹ́ bó tilẹ̀ wù kó rí, mi ò rò pé ó yẹ kó jẹ́ pé wọ́n máa ṣe nǹkan tí wọ́n ṣe yẹn kí láìsí approval àbí láìsí pé àwọn bàbá náà wọ́n wà ńbẹ̀ pẹ̀lú wọn. Ẹ jẹ́ kí n tún ọ̀rọ̀ yẹn sọ kó lè bóyá kó lè gúnrégé dáadáa. Èmi ò rò pé ó yẹ kí màmá Onítìrí kí wọ́n ṣe declaration tí wọ́n ṣe láì ṣe wípé bàbá wa Professor Banji Akíntóyè àti olóyè Sunday Ìgbòho, láì ṣe pé wọ́n lè gbọ́ sí o, ṣùgbọ́n ṣé wọ́n fọwọ́ sí, ṣé wọ́n approve ẹ̀? Torí tá bá ní ká wò ó, ìgbà tí bàbá Onítìrí tí wọ́n jáde, tí wọ́n join agitation yìí, tá bá ní ká kà á, kò tí ì lè ju bíi oṣù 10 tí ó pẹ́ ju ọdún kan lọ tí màmá Onítìrí darapọ̀ mọ́ Yorùbá Nation agitation. Tá bá wá ní ká kà á, ká tún wò ó, bàbá Akíntóyè, ìyẹn leader wa, wọ́n ti wà lẹ́nu iṣẹ́ yìí, àtàwọn àti bàbá wa Chief Sunday Ìgbòho, wọ́n ti wà lẹ́nu iṣẹ́ yìí, ó ti lé ní ọdún 2 tó sì jẹ́ wípé gbogbo ọmọ Yorùbá lónìí, bàbá Akíntóyè la mọ̀ gẹ́gẹ́ bí leader Yorùbá lọ́wọ́lọ́wọ́, ìyẹn aṣáájú gbogbo ọmọ Yorùbá káàkiri àgbáyé. Now, lórí ọ̀rọ̀ tí à ń sọ yìí, ọ̀rọ̀ Yorùbá Nation àbí kò ṣe ọ̀rọ̀ Yorùbá Nation yìí, ẹ̀yin náà mọ oríṣiríṣi nǹkan tó ti ṣẹlẹ̀, àìmọye nǹkan tó ti bàjẹ́, àìmọye owó tó ti run sí, ọkọ̀ tó ti run sí, ẹ̀mí tó ti lọ sí, àwa náà mọ̀ ọ́. Ká wá sọ wípé tí àwọn bàbá Akíntóyè bá wá sọ wípé àti Chief Sunday Igboho tó máa sọ fún wa wípé Àní ẹ̀yin ọmọ Yorùbá, ẹ fọkàn balẹ̀, kọ́dún tó parí la máa declare Yorùbá Nation. Ọdún yìí ò wá tí ì parí, ọdún yìí ò tí ì parí. Kò sí bẹ́ẹ̀ ṣe fẹ́ sọ, bẹ́ẹ̀ fẹ́ sọ lọ síwájú, ó ti fẹ́ parí lè máa sọ ẹ̀dẹ̀ sọpọ́dún yìí ti parí, torí tí ò bá tí ì di 31st of December 2022, tí ì kúrò nínú kàlẹ́ndà wa. Now, àwa jẹ́ kí ọdún yìí tiẹ̀ wá kanlẹ̀ ká tó wá sọ pé, ah, bàbá, ah, ọ̀dàlẹ̀ ni yín, ah, ẹ ti gbowó lọ́wọ́ ìjọba, ẹ ti dalẹ̀ ọmọ Yorùbá. Àwa jẹ́ kó dúró dìgbà yẹn, a ti bẹ̀rẹ̀ sí ní condemn bàbá nísìnyí. Mo ti rí oríṣiríṣi comment, mo ti rí oríṣiríṣi fídíò tọ́pọ̀lọpọ̀ ti ń ṣe, tẹ́lómi ti ń condemn bàbá Akíntóyè, tẹ́lómi ti sọ pé ẹ bàbá ṣe kinní kan, ẹ olóṣèlú ni bàbá, ẹ wọ́n fẹ́ sún wa di 2023 ni. Bàbá sọ fún yín pé wọ́n sì tún sọ ní ọ̀sẹ̀ tá ló tán yìí o, wọ́n sì tún sọ wípé kọ́ọ̀dún kó tó kọjá sẹ̀, tí bàbá bá tiẹ̀ dàgbà, ẹ mọ̀ pé bàbá yìí wọ́n yàtọ̀ sáwọn àgbàlagbà kan tó máa ń ṣarán, tó máa sọ pé wọn ò mọ̀ nǹkan tí wọ́n ń ṣe àbí nǹkan tí wọ́n ń sọ lẹ́nu. Tí ò bá ní nǹkan tí wọ́n ń rí, wọn ò ní máa fi wá lọ́kàn balẹ̀ wípé sẹ́ àní ọdún yìí ò ní kọjá. Ṣùgbọ́n ọ̀pọ̀lọpọ̀ wa àwa lè ní sùúrù, ìsùúrù tá a ti wá ní láti ẹ̀yìn wá, ó ti wá pọ̀jù fún wa láti ní sùúrù kí ọdún yìí fi parí lọ. Tá ò bá tiẹ̀ wá nígbàgbọ́ nu bàbá Akíntóyè mọ́, ká tó wá sọ pé ẹ ò tí ì rí ohun tí bàbá Akíntóyè ṣe rí, bóyá ẹ mọ̀ ẹ ìgbà tí bàbá Akíntóyè jẹ́ tó jẹ́ sẹ́nétọ̀, ẹ ò mọ antecedent wọn, ẹ ò tí ì rí ipa tí wọ́n ti kó nílẹ̀ Yorùbá rí. Ẹ ṣáà mọ ipa tí olóyè Sunday Igboho kó nílẹ̀ Yorùbá. Bàbá wa Sunday Igboho dẹ̀ sọ fún yín pé àwọn ò lè ever betray ọmọ Yorùbá láíláí, lábẹ́ bó tilẹ̀ wù kó rí. Tá bá yìí ń sọ̀rọ̀ nípa ẹni tó ti pàdánù nǹkan jù nínú ọ̀rọ̀ agitation yìí, kò sẹ́ni méjì tó kọjá Chief Sunday Igboho náà. Máa yẹn, wọn ò ní ohunkóhun láti lose. Kò ń ṣe pé bóyá ibi tó ń pa wọ́n ló sún wọn dé ọ̀rọ̀ agitation tí tó ń ṣe ń sìn. That man is good. I mean, he is capable, he is rich, he is a rich man. Tó bá ń sọ̀rọ̀ nípa ẹni tó ń pè ní rich man, Chief Sunday Igboho is a rich man, is a well-to-do man. Bàbá yẹn náà sọ pé àwọn ò ṣe mọ́, wọ́n sì ń jáde lẹ́ẹ̀kọ̀ọ̀kan sọ fún wa pé sẹ́ẹ̀ àníkọ́dún tó parí sẹ́ẹ̀, a máa bọ́ lóko ẹrú tá a wà. Ọ̀pọ̀lọpọ̀ àwa lè ní sùúrù ìṣẹ́jú díẹ̀ sí i. Ṣèbọ́n ní àtẹ̀nímẹ́ni ò tátà ló máa lọ, àṣẹ wá ní sùúrù àtẹ̀nímẹ́ni yẹn. Ìgbà mélòó ló kù kí ọdún yìí parí? Kẹwàá tẹ̀ wá fún wọn ní evidence of doubt pé ok, ẹ jẹ́ ká wo nǹkan tó máa ṣẹlẹ̀ kó tó di òpin ọdún yìí. Kàkà kí ọ̀pọ̀lọpọ̀ wa ní sùúrù, abẹ́sí ń dá bàbá lẹ́bi ni. Àwọn olóṣèlú ló yí wọn ká, àwọn kan ti bá wọn sọ̀rọ̀ ni, wọ́n ti gbowó lọ́wọ́ àwọn kan ni, wọ́n ti ṣe kinní kan ni. Kí ló dé àwa ọmọ Yorùbá? Ẹ má jẹ́ ká máa yí àfi ibi ṣólóore, ẹ má jẹ́ ká máa yí àfi ibi ṣólóore. Tí àwọn ọmọ bàbá yìí tí wọ́n bá ń rí àwọn comment tọ́pọ̀lọpọ̀ wá ń comment, tí wọ́n bá rí fídíò tọ́pọ̀lọpọ̀ ń ṣe lórí ọ̀rọ̀ tá à ń sọ yìí, ṣé ẹ rò pé wọ́n ní máa dá bàbá lẹ́bi? Ṣé ẹ rò pé àwọn ẹbí olóyè Sunday Igboho ní máa dá wọn lẹ́bi pé mo ti sọ, a ti sọ fún yín kẹ́ má tọrùn bọ̀ nǹkan tẹ́ tọrùn bọ̀ yìí, ṣe bó ẹ ti rí nǹkan tó ọmọ Yorùbá fi ń sọ fún yín? Ṣé bẹ́ẹ̀ ṣe fẹ́ kó rí fún àwọn bàbá yìí nìyẹn ni? Ẹ jẹ́ ká tún èrò wa pa ò, gbogbo ọmọ Yorùbá, ẹ jẹ́ ká tún èrò wa pa. Màmá wa Onítìrí, a dúpẹ́ lọ́wọ́ yín, ohun gbogbo tí Ọlọ́run ti ti ọwọ́ yín ṣe lórí ọ̀rọ̀ Yorùbá yìí, a dúpẹ́ lọ́wọ́ yín. Ṣùgbọ́n ẹ jọ̀ọ́ torí Ọlọ́run, wọ́n ní ibi tí a bá pè ní orí, ẹnìkan kì í fi bẹ̀ tẹ́lẹ̀. Lábẹ́ bó tilẹ̀ kó rí, nígbà tó yìí jẹ́ pé bàbá Akíntóyè wọ́n sì wà láyé, tó sì wà láàyè, tó dẹ̀ sì máa wà lálàáfíà, tí wọ́n sì wà ní ipò aṣíwájú àti leader Yorùbá káàkiri àgbáyé, èmi rò pé ó yẹ kí wọ́n mọ̀ sí declaration tẹ́ ẹ ṣe. Kódà wọ́n gbọ́dọ̀ fọwọ́ sí i, torí tá bá ní ká wò ó látìgbà tí a ti ṣe declaration yìí sìn, tá bá ní ká kà á, ó ti fẹ́ pọ́sẹ̀ kan, tí ó bá ti tọ́sẹ̀ kan, a ò tí ì rí nǹkan kan tó yàtọ̀ nínú nǹkan tó ń ṣẹlẹ̀ ní ìlú Nàìjíríà. Ṣùgbọ́n ohun tí àwọn bàbá fẹ́ ṣe, kò sí ìlú tó ti ṣe declaration irú èyí tá ẹ ṣe yìí tó jẹ́ pé láàárín ọjọ́ 3 tí a ò ti ní máa rí yàtọ̀ láàárín ìlú.
Ìyàtọ̀ ti gbẹ, ó yẹ kó ti máa wà láàrin bí ọjọ́ 3, ọjọ́ 4, kí ìyàtọ̀ ti wà láàrin ìlú. Ó yẹ ká ti máa ní àwọn army wa, àwọn sójà wa tó ti máa lọ máa mount border káàkiri. Ṣùgbọ́n gbogbo eléyìí ò tí ì rí bẹ́ẹ̀. Àwa sì nígbàgbọ́ wípé tí a bá ṣe mega rally tá à ń sọ yìí, a kàn sọ pé ẹ àfẹ́ kọ́wọn kẹ́mi ṣòfò, àfẹ́ kí kinní kan ṣẹlẹ̀, àmọ́ ẹ má jẹ́ ká tanra wa. Ọmọ Yorùbá, kò sí bí a ṣe máa ṣe nǹkan tó máa tóbi, tó máa làmìlaka tó tó bá yẹn, tí ẹ̀mí kankan ò ní lọ sí o. Àfi tá a bá fẹ́ tanra wa nìkan ló kù. Àfi tá a bá fẹ́ tanra wa nìkan ló kù. Àfi tá a bá fẹ́ tanra wa nìkan ló kù pé ẹnìkan kò ní kú àbí nǹkan kò ní ṣẹlẹ̀ lórí ọ̀rọ̀ Yorùbá Nation yẹn. Ẹni tó máa kú ló máa kú, àwọn tó máa kú á kú, wọ́n á ṣayé, wọ́n á gbèlúga, a máa máa ṣèrántí àwọn tó bá kú lásìkò yẹn ni. Bó ṣe wà látayébáyé nìyẹn. Torí náà, mo fẹ́ bẹ̀ gbogbo ọmọ Yorùbá, ẹ fún àwọn bàbá Akíntóyè ní àsìkò díẹ̀ sí i. Wọ́n ní kọ́dún tó parí, ó dá November ò tí ì parí, ó ti fẹ́ parí la máa sọ nínú kàlẹ́ndà. December ó sì kó odidi 30 ọjọ́ ó lé kan. Ẹ jẹ́ ká wo nǹkan tó máa ṣẹlẹ̀. Èmi nígbàgbọ́ wípé dídùn lọ́sàn máa padà so, kìkì ká ní sùúrù, ká nígbàgbọ́. Ọ̀pọ̀lọpọ̀ wa wọn kọ́, àwọn kan ti múra sílẹ̀, ṣùgbọ́n ọ̀pọ̀lọpọ̀ gan ò tí ì múra sílẹ̀. Wọ́n dẹ̀ pariwo pé ẹ jẹ́ ká declare. Tó bá máa declare, ṣé ẹ ti store oúnjẹ sílé? Ṣé ẹ ti ní owó tó máa tó yín ná sílé lásìkò tó? Torí ọ̀pọ̀lọpọ̀ ò tí tó bí torí pẹ̀lú mi ò tí mọ irú kan báyìí ò ti ṣẹ̀ lójú wọn rí. Ẹlòmíì ò tún tí kò tí kà nípa ìlú míì tí wọ́n pín rí. Ẹ ò mọ àwọn ìgbésẹ̀ kan tó yẹ kẹ́ ẹ gbé. Ó yẹ ká ní àwọn èèyàn, káwọn èèyàn ti ní oúnjẹ sílé, kí ká ní chain lọ́wọ́ sílé, torí ó ṣeéṣe kẹ́ má lè kí ìjọba Nàìjíríà kẹ́ má ta oúnjẹ fún yín lásìkò yẹn náà. Nígbà tó bá gbóúnjẹ wọlé sínú ìlú yín, ṣé ìgbà tá a bá declare la ṣẹ̀ṣẹ̀ fi máa dáko, tá fi máa gbé, tá fi máa bọ́ra wa nùlú ni? Gbogbo nǹkan báyìí ló yẹ ká ti bẹ̀rẹ̀ sí máa pèsè ara wa sílẹ̀ lórí ní èrò ọmọdé tọ̀dọ̀ mi o. Torí ìdí èyí, mo bẹ̀ gbogbo àwọn ọmọ Yorùbá, ẹ jẹ́ ká ní sùúrù. Wọ́n ní sùúrù kò ń pọ̀ jù, àìtó ẹ̀ ni ò dáa. Yorùbá sì sọ̀rọ̀, wọ́n ní sùúrù wa máa ṣe òkúta tó le koko jiná. Torí ìdí èyí, mo bẹ̀ wá, ẹ jẹ́ ká fi àsìkò díẹ̀ sí i, ẹ jẹ́ ká ní sùúrù díẹ̀ sí i, ká wo ohun tí yóò ṣẹlẹ̀. Ẹ jẹ́ ká wo ohun tí yóò ṣẹlẹ̀, ohun táwọn bàbá Akíntóyè sọ pé ó máa ṣẹlẹ̀, tí àwọn bàbá Sunday Igboho sọ pé ó máa ṣẹlẹ̀. Ẹ jẹ́ ká wò ó, ẹ jẹ́ ká wò ó. Èmi nígbàgbọ́ pé Ọlọ́run ọba kò ní dójú ti àwọn ọmọ ẹ̀, kò sì ní dójú tì wá. Èmi ò ní sọ jù báyìí lọ lọ́jọ́ tòní o. Kó tó dìgbà tí a ó tún pàdé, àwa là ó máa wá, ẹ̀yin là ó sì máa bá láṣẹ Elédùmarè. Ó dàbọ̀.